Tó, ẹ kú déédéé wòyí o, ẹ̀yin olólùfẹ́ BBC Yorùbá tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí. Bí ẹ ti ní àǹfààní láti lè ṣe máa bá wa wo ohun tí a fi ń hàn yín ní àárọ̀ yìí. A wà ní pápákọ̀ òfurufú Murtala Muhammed, èyí tó wà ní Ìkẹjà nílùú Èkó. Ibẹ̀ ni a wà ní àárọ̀ yìí, níbi tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari yóò ṣe ìfilọ́lẹ̀ ẹnu bodè ìrìnnà òfurufú tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣí ní pápákọ̀ òfurufú Murtala Muhammed. Ibẹ̀ náà ni a wà ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ pé ká kí àwọn aráàlú Èkó wípé ẹ kú ìgbàlejò ààrẹ Muhammadu Buhari ní àárọ̀ yìí. Ṣé ẹ ti ń múra gẹ́gẹ́ bí àwa náà ṣe wà ní àyín tí àwa náà ti ń múra? Tọ́ ẹ̀ ń bá débí torí gbogbo àwọn nǹkan tí wọ́n ti ṣe síbẹ̀ yóò lànà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti wà níbí ní àárọ̀ yìí, a ó mọ ṣàfihàn àwọn ohun tí ààrẹ Muhammadu Buhari tí ó máa ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní àárọ̀ yìí. Gbogbo ètò ó ti tò ní ìta, wọ́n ti tò gbogbo àga, wọ́n ti ṣe gbogbo àwọn ètò níbi tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n ti máa gbàlejò wọn ní àárọ̀ yìí. Fún àwa tí a ní àǹfààní láti wà ní àyín lónìí, ìdí tí BBC Yorùbá fi wà níbí náà nìyẹn, láti rí dájú wípé gbogbo bí nǹkan bá ṣe ń lọ níbi pátá, òun náà ni a ó máa ṣàfihàn, la máa fi hàn mú wá sí ojú ìwòran yín ní ojú òpó BBC Yorùbá tiwa, òun náà ni. Ẹ jẹ́ ká máa lọ, ẹ máa bá wa ká lọ kí a máa fi àwọn kíní ọ̀hún níbi tí ààrẹ Muhammadu Buhari ṣe ìfilọ́lẹ̀ ní àárọ̀ yìí, ká máa ṣe àfihàn rẹ̀, ká máa fi hàn ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ jẹ́ kí a jọ máa rin ìrìn àjò ọ̀hún. Ẹ jẹ́ kí a sáré sọ fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí wípé a wà ní pápákọ̀ ọkọ̀ òfurufú tí ó wà ní Ìkẹjà nílùú Èkó. Ibẹ̀ òun náà ni a wà ní àárọ̀ yìí níbi tí ààrẹ Muhammadu Buhari wọ́n ti máa ṣe ìfilọ́lẹ̀ ẹnu bodè ìrìnnà òfurufú tuntun tí wọ́n fẹ́ ṣí ní ibẹ̀ lónìí. A rí tí àwọn kan béèrè pé báwo ni ilé ìgbọ̀nsẹ̀ ibẹ̀. À ń wò bóyá a lè rí àǹfààní láti lè wọ bẹ̀ kí a ṣàfihàn rẹ̀ fún àwọn tí wọ́n ń béèrè. Níbi tí ẹrù àwọn èèyàn tí wọ́n ti wá máa gba ẹrù lé ní tí wọ́n bá, táwọn èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ti ìrìn àjò dé. Ìhà yín òun ní fáwọn tó ní àǹfààní láti ti dé irú ìhà yín rí. Wọ́n ti tá a fi ń ṣàfihàn yìí, ó ti yé wọn pé ibi tí wọ́n ti máa ń gba àwọn ẹrù Ṣàfihàn rẹ̀ pẹ̀lú. Níṣe ló dàbí pé a ti padà sí àkókò ọyẹ́ gẹ́gẹ́ bí mo ṣe wọnú bí. Ẹ̀yin tí ẹ̀ ń sọ lójú òpó yìí pé ẹ tojúbọlé ẹran núrù ni wá, a ní ká mọ́ fi nǹkan pamọ́ fún ẹ̀yin olólùfẹ́ wa náà ni. Ohun tí ó jẹ́ kí a máa ṣàfihàn àwọn tí a fi ń hàn wá náà nìyẹn. Ààrẹ Muhammadu Buhari ò tí ì dé, ṣùgbọ́n láìpẹ́ yìí àwọn náà yóò balẹ̀ sí ibi tí a wà yìí tí a ó sì máa ṣàrídájú bí gbogbo ohun tó bá ṣe ń lọ tá a máa fi hàn ẹ̀yin ará ilé. Kò ní jù báyìí lọ mọ́ fún àkókò yìí. Gẹ́gẹ́ bá ẹ sọ lẹ́ẹ̀kan, gbogbo ètò ti tò níbi tí wọ́n ti fẹ́ ṣe ìfilọ́lẹ̀ àwọn ohun tuntun yìí ní pápákọ̀ ọkọ̀ òfurufú Murtala Muhammed ní àárọ̀ yìí tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n ti máa ṣe ìfilọ́lẹ̀ ẹnu bodè ìrìnnà ọkọ̀ òfurufú tuntun ọ̀hún. Tí ó bá ti ṣe ń lọ pátápátá, òun náà làwọn máa rí dájú láti máa ṣe ti ìgbẹ́ a sì máa fi hàn gbogbo olólùfẹ́ BBC Yorùbá. Ẹ má kúrò lójú òpó yìí láti ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn káàkiri tó ń lọ ní àgbáńlá ayé àti láti lè mọ àwọn ohun tó ṣe pàtàkì nípa ìròyìn tó ń lọ káàkiri. Ẹ ti mọ̀ pé ojú òpó BBC Yorùbá òun náà ni ẹ ó ti máa rí ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo àwọn ìròyìn wọ̀nyí kà. Fún ìdí èyí, ó dàbọ̀ lẹ́tọ̀.